TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agogo ti dún bẹ́ẹ̀, ojúmọ́ ti mọ́, ọ̀yẹ́ ti wá là pèrègèdè báyìí o. Ojúmọ́ òní tó mọ́ kò mọ̀ wá sówó, kò mọ̀ wá sọ́mọ, kò mọ̀ wá sóhun tó ní ṣe pẹ̀lú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i ní gbogbo tẹ́tí ń láǹfààní láti máa gbóhùn ẹnu mi o. Èmi Sani Sodiq Abiodun náà mú kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò tẹ́ ẹ fẹ́ràn jù láti máa gbọ́, ìyẹn ètò Ojúmọ́ Aláyọ̀, lẹ́yìn tó máa ń wáyé sórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣèbẹ́ kú mọ̀ wípé lábala lábala òun gan lètò náà o. Ẹ mọ̀ pé abala àkọ́kọ́ òun la ṣẹ́rí wọ̀ báyìí, ìyẹn abala ibi tá a ti ń mú àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn gan kà fún yín o. Ó dáa, ká tó ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn náà mú wá fún yín, ẹ já gbà yín níyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì tún rẹ̀ tó láǹfààní láti papò wá síwájú sí fún ìpolówó ọjà. Ó yá, ẹ já ṣe bẹ́ẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tí ẹ máa láǹfààní láti máa gbọ́ dáadáa fún tàárọ̀ tòní, òun ló máa ń sọ̀rọ̀ báyìí wípé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn láti iléeṣẹ́ ààrẹ, ló mà ti jẹ́ wípé mà ti ń pagi ìkìlọ̀ báyìí fún àwọn gómìnà gómìnà léyìí tó ń bẹ ní gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látòrí Gómìnà Rotimi Akeredolu pẹ̀lú àwọn gómìnà míì léyìí tó ń bẹ nílẹ̀ Yorùbá o. Bákan náà, wọ́n tún pagi ìkìlọ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn wípé ẹ ò láǹfààní láti gbé ìbọn. Lẹ́ẹ̀kan sí, à ń sọ fún yín wípé ẹ láǹfààní láti gbé ìbọn. Bàbá rí ọ̀bọ̀n lọ́wọ́ yín, a ó fi ìyà tó tọ́ tó ń tì míì jẹ yín dáadáa. Ẹ wo ìròyìn ń bọ̀ láàárọ̀ yìí níbi tí ìjọba àpapọ̀ ti ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn tani, mọ́ Àmọ̀tẹ́kùn tó ń tan àwọn gómìnà léè tó ń bẹ lápá ilẹ̀ Yorùbá. Ó dá, ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ ká mú ìròyìn míì léè tó ẹ máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ tòní. Òun ló máa ń sọ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re mà ti sọ̀rọ̀ o, wípé bórílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti rí wípé wọ́n mú àwọn tó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn sí inú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú nílẹ̀ yìí, ló ṣeé ṣe o kílẹ̀ Nàìjíríà kó pín yẹ́lẹ yẹ̀lẹ yẹ̀lẹ̀ yẹ́lẹ̀ kúlẹ̀ kúlẹ̀. Ìròyìn ń bọ̀ láàárọ̀ tòní. Bákan náà, nínú ìròyìn míì lè jẹ́ pé ẹ ti máa láǹfààní láti máa gbọ́ dáadáa fún tàárọ̀ tòní, òun ló máa sọ wípé ha, ọdẹ tó gbé ìbọn roko tó wá fẹ́ yìnbọn fún ajá, àmọ́ tó ṣe bẹ́ẹ̀ tó yìnbọn fúnra rẹ̀, ha, ṣé àṣìta ìbọn òun ni ká pè é? Wọ́n ní wípé ẹnìkan léyìí tó jẹ́ lámẹ̀ẹ́tọ́ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa ń fò fáyọ̀ báyìí wípé ọpẹ́ o, Festus Keyamo ó ti padà yìnbọn báyìí fẹsẹ̀ rẹ̀. Ìyẹn ni wípé Festus Keyamo ti padà sọ̀rọ̀ tó yẹ pé ó padà gbé ẹgbẹ́ òṣèlú APC lulẹ̀ pátápátá. Ẹ wo, ìròyìn yẹn ń bọ̀ Lóde láàárọ̀ tòní bákan náà sì túre nínú ìròyìn lè ti jẹ́ wípé ẹ tún máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ tòní. Òun ló máa sọ wípé gómìnà kan ní ìpínlẹ̀ Maradi ní orílẹ̀-èdè Niger ló máa ti wá jókòó báyìí ṣe ìpàdé pọ̀ o pẹ̀lú àwọn gómìnà gómìnà lẹ́yìn tó ń bẹ lápá àríwá lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó fi ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ló jẹ́ wípé ìgbésùmọ̀mí ọ̀hún ó ti gba àwọn ojúnà ojúnà tó ń dojú pópó ojú pópó lẹ́yìn tó ń bẹ lápá àríwá tó fi súnmọ́ orílẹ̀-èdè àwọn po pátápátá. À ń bọ̀, a máa fún yín kúlẹ̀kúlẹ̀ yẹn. Ó dáa, nínú ìmíì létí pé ẹ tún máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ tòní, òun ló máa ń sọ̀rọ̀ o wípé ṣẹ́rí àwọn ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó lọ́mà tó ṣiṣẹ́ ṣe. Wọ́n pé irú iṣẹ́ ogun ló tún ṣiṣẹ́ o. Wọ́n pé àwọn ọlọ́pàá ọ̀hún ló máa dédé gbé ìbọn báyìí tí wọ́n yìn ín fún mẹ́gáàdì kan, ìyẹn ẹ̀ṣọ́ aláàbò léè tó ń bẹ nínú ẹ́stéètì kan ní ìpínlẹ̀ Èkó, látàrí bí wọ́n ṣe ń gbìyànjú láti rí wípé wọn ò gbà kẹ́nikẹ́ni gbé ọ̀kadà ní ìpínlẹ̀ Èkó náà. Àwọn ìròyìn yìí tó ń ta àwọn míì la máa mú wá fún yín láàárọ̀ tòní. Ṣèbẹ́kú mọ̀ wípé ọ̀tún ọ̀tún báyìí òun náà lọ́jọ́ ń lọ yọ lónìí, a tún yọ lára ọ̀tún. À ń bọ̀, ẹja lọ sókè lọ́nà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ti wọ abala ibi tá a ti mú èyíká fún yín gan lónìsàn. Èmi Sọ́ní Sodiq Abiodun náà ṣe lóòtú yín lórí ètò tòní láàárọ̀ yìí. Ẹjá ṣe bẹ́ẹ̀ mú èèyàn àkọ́kọ́ lẹ́yìn tó ń bẹ láàárọ̀ yìí gangan ká mú ẹ̀sìn ní máa mú kà fún yín o. Ìròyìn náà ló máa ń sọ wípé ṣẹ́rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látọwọ́ iléeṣẹ́ lẹ́yìn tó jẹ́ iléeṣẹ́ ìjọba nílẹ̀ yìí tí ààrẹ Muhammadu Buhari ló mà ti fọ̀rọ̀ léde báyìí o wípé àwọn ò fẹ́ gbọ́ bẹ́ẹ̀, àwọn ò fẹ́ rí kó jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tí àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ dá sílẹ̀ yóò máa gbé ìbọn tí a mọ̀ sí ìbọn AK-47 o. Wọ́n pé àwọn ò tí ì fi irúfẹ́ ààyè bẹ́ẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde ní àná wípé àwọn ò ní gbà o kí àwọn tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa gbé ìbọn, wípé àwọn fẹ́ lọ bá àwọn agbésùmọ̀mí jà o. Wọ́n pé bóyá máa fi wọ́n sílẹ̀, kò fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí a mọ̀ sí Garba Shehu, ẹni tí ń ṣe akọ̀wọ́rìn tó sì tún jẹ́ olùgbanidámọ̀ràn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́ fún ààrẹ Muhammadu Buhari. Wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, nílẹ̀ yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ò tí ì gbẹnikẹ́ni láàyè tàbí àwọn ẹ̀ṣọ́ aláàbò kankan lẹ́yìn tí àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ dá sílẹ̀ o láti rí pé kí ni wọ́n gbé ìbọn bá àwọn agbésùmọ̀mí jà. Wọ́n ní pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan ń gbépò yí ẹnu wípé àwọn ti gba nǹkan bẹ́ẹ̀ láàyè fún VGN kan lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina. Ha, Garba Shehu wá ní pé kéètì lè gbọ́ kó sọ fún toko lọ́wọ́lọ́wọ́ báyìí o wípé gbogbo fọ́nrán lè tẹ̀ ń wò lórí ẹ̀rọ alátagbà yẹn, ó pé irọ́ lásán lásán mà ní. Ó tẹ̀wájú wípé ẹ̀gbọ́n.
Tẹ́ bá fẹ́ mọ̀, ẹ tètè mọ̀ báyìí o. Wọ́n pé gómìnà ti ìpínlẹ̀ Katsina ọ̀hún ló ti wá jẹ́ kó di mímọ̀ báyìí báyìí wípé àwọn ni àwọn lọ pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé-iṣẹ́ tí a mọ̀ sí ti civil defence tó jẹ́ ti ilé ẹ̀kọ́ fún wọn lẹ́yìn tó ń bẹ ní Katsina náà. Wọ́n pé gómìnà Aminu Bello Masari ọ̀hún ló pè é wípé kó wá gbìyànjú láti wá kọ́ àwọn tí a mọ̀ sí ikọ̀ vigilante kan lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà láti rí wípé ètò ààbò ní ìpínlẹ̀ náà ó dúró dìgbí. Wọ́n ní pé ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn àwọn ò gbà wọ́n láàyè o láti máa lo ìbọn náà o. Ó tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, òfin lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gbé kalẹ̀ wípé ẹnikẹ́ni ò láǹfààní láti gbé ìbọn, ó sì wà nílẹ̀ lóní dìgbì o. Ó pé bí iléeṣẹ́ kí iléeṣẹ́ kan tó jẹ́ ti iléeṣẹ́ ètò ààbò tó jẹ́ ti ìpínlẹ̀ ìpínlẹ̀ nílẹ̀ yìí bá lè gbìyànjú láti lọ gbé ìbọn pẹ́rẹ́, àwọn ti pa á láṣẹ o wípé àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tòun tàwọn iléeṣẹ́ míì lẹ́yìn tó ń bẹ nílẹ̀ wa Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí wípé kí ni wọ́n fọwọ́ òfin wọ́n fi mú irúfẹ́ níbẹ̀ o. Ó wá padà ń parí ìkìlọ̀ báyìí wípé gómìnà Akérédolú o tòun tàwọn gómìnà míì lẹ́yìn tó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ wa ń bí wípé ẹ̀yà gbọ́ dáadáa bẹ́ẹ̀ ẹ̀la ìtì yín o, àwọn ò fẹ́ gbọ́ bẹ́ẹ̀, àwọn ò sì fẹ́ rí wípé Àmọ̀tẹ́kùn wípé wọ́n gbé ìbọn dání, bí bẹ́ẹ̀ kọ́ sobia yóò so nílẹ̀ yìí. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ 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 tó ń sọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọ́n fajúro gidigidi gan sọ̀rọ̀ tó ń sọ wípé wọ́n ti gbà kí àwọn VGN lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina kó máa gbé ìbọn. Bẹ́ẹ̀ sì rèé wípé wọ́n fẹ́ gbé ìbọn fún Àmọ̀tẹ́kùn lóní tipátipá. Wọ́n pé bí àwọn bá gbọ́ bẹ́ẹ̀ àbí bí àwọn bá rí ha kílẹ̀ yóò gbé gómìnà àbí àwọn Àmọ̀tẹ́kùn bẹ́ẹ̀. Ẹ wò ó, ìròyìn yẹn ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ láǹfààní láti kà á síwájú sí nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ tòní. Bákan náà sì túrèé, ẹjá ṣe bẹ́ẹ̀ mú ìmí ilé tó ń bẹ lóde tó ń sọ wípé ẹgbẹ́ tá a mọ̀ sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́mà ti jẹ́ kó di mímọ̀ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ wípé bí wọn kò bá gbà kí ẹni tí a mọ̀ sí Peter Obi tí ń ṣe ọmọ òye sípò ààrẹ lábẹ́ òṣèlú Labour Party nílẹ̀ wa Nàìjíríà kó di ààrẹ nílẹ̀ yìí, ó ṣeé ṣe o ha kẹjọ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò pín yẹlẹyẹlẹ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àgbọ́ wípé ọ̀gá àgbà kan, ìyẹn Gbóyèga, ló fọ̀rọ̀ náà léde ní àná wípé ṣẹ́rí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún ló fẹ́ kí ìjọba àwarawa lè fi pé ó nítumọ̀ dáadáa, bẹ́ẹ̀ ó dúró digbí nílẹ̀ yìí kó wà lóde o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìlú Èkó ní àná wípé àkókò tẹ́lẹ̀ pé ó ti tó fún àwọn tó wà ní apá gúúsù oòrùn nílẹ̀ wa ń bí kí wọ́n gba ìjọba nílẹ̀ yìí o. Ó pé bó bá kan ti kan ẹnikẹ́ni, àwọn máa ń jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀, àwọn máa ń sọ fún ìjọba àpapọ̀ lẹ́yìn tó wà nílẹ̀ yìí wípé òótọ́ ọ̀rọ̀ rèé, ẹ tẹ̀lé eléyìí lọ́nà kàn, ẹ tẹ̀lé. Wọ́n pé tí ẹ bá gbàgbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú confab nígbà kan rí, àwọn làwọn sọ fún ààrẹ Jonathan wípé ohun yìí la fẹ́ kẹ́ ẹ ṣe ní ọdún 2014 o. Ìyẹn ni wípé àwọn fẹ́ kó ṣe ohun tó ń pè ní confab, pé kí gbogbo àwọn èèyàn wá jókòó láti sọ ohun tí wọ́n ní lọ́kàn fúnra wọn. Wọ́n pé tẹ́ ẹ bá tún gbàgbé ní ìgbà tí ẹni tí a mọ̀ sí ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, tó ń fún àìjẹ́ ọmọ Yorùbá fúnra rẹ̀, òun gan-an làwọn ọgọ́ ò gbà fún láti ṣe ohun tóun o. Bẹ́ẹ̀ àwọn máa ń sọ fún wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé ó jókòó ti òfin ọdún 1999 láti rí wípé ó ṣe àtúntò léyìí tó tọ́ àti èyí tó yẹ sórí òfin náà, kí òfin ọ̀hún má bàa máa fi ìyà jẹ àwọn ẹ̀yà kan pẹ̀lú ẹ̀yà míì. Wọ́n pé ẹ wò ó, bórílẹ̀-èdè Nàìjíríà ò bá gba àwọn apá gúúsù oòrùn láàyè nílẹ̀ yìí láti gbé ìgbésẹ̀ léyìí tó yẹ kí wọ́n gbé láti di ààrẹ nílẹ̀ yìí, ó ṣeé ṣe kílẹ̀ yìí kó má pín yẹlẹyẹlẹ. Ó dáa, ẹja ṣe bẹ́ẹ̀ ká múròyìn míì lẹ́yìn tó ń bẹ lóde láàárọ̀ tòní. Òun gan ló máa ń sọ̀rọ̀ tó ń fọwọ́ síta o wípé ẹ wò ó, Kèyámò ó mà ti yìnbọn fúnra rẹ̀ lẹ́sẹ̀ o. Wọ́n pé lórí ọ̀rọ̀ lẹ́yìn tí Kèyámò ń sọ tó ń sọ pàtà pàtà pàtà, wọ́n pé ọ̀rọ̀ ọ̀hún ló ti wá padà taba ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tó ń ti ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, lẹ́yìn tó jẹ́ wípé ẹni tí ń ṣe Keyamo ọ̀hún, òun náà tún jẹ́ agbẹnusọ fún ikọ̀ lẹ́yìn tí ń polongo ètò òdìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí yóò ti ṣe di ààrẹ fúnlẹ̀ wa Nàìjíríà lábẹ́ òṣèlú APC náà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti bínú pátápátá wípé a irú ọ̀rọ̀ wo gan-an ni Festus Keyamo ọ̀hún sọ kan. Wọ́n pé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Festus Keyamo ọ̀hún ti ṣe sọ wípé àwọn ọmọ Nàìjíríà lébi púpọ̀ ń pa, bẹ́ẹ̀ ebi ò pàgbà fọwọ́kẹ́lé, ó ti fẹ́ yí ẹlòmíì lórí débi wípé kò tiẹ̀ ronú mọ́ nípa tíkẹ́ẹ̀tì mùsùlùmí tàbí ò ṣe mùsùlùmí o. Ó pèsè rí ebi yìí gan ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà kó máa ronú wípé àwọn fẹ́ lòmíì lẹ́yìn tí mo wá sórí ipò tó jẹ́ wípé yóò gborílẹ̀-èdè Nàìjíríà, yóò yọ wọ́n kúrò nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ebi lẹ́yìn tó yẹ pé ó ń bá wọn fẹ́ra lápè láti ọdún yìí wá. Ó pe lọ́lọ́ báyìí, ó ní pé àwọn ọmọ Nàìjíríà sì rèé, wọ́n gbàgbọ́ nínú Tinubu látàrí ìgbésẹ̀ tó ń tí ohun tó ṣe ní ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn nílẹ̀ yìí o. Ó wá tẹ̀wájú náà létí tó fi léde wípé àwọn èèyàn gbà wípé ṣẹ́rí Tinubu ọ̀hún, òun gan lẹ́nìkan ṣoṣo tó lè yọ wọ́n kúrò nínú ebi léde pé wọ́n ń dojúkọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣẹ̀wárí nìkan tí a mọ̀ sí Shuaibu, tí òun náà jẹ́ agbẹnusọ bẹ́ẹ̀ tó tún jẹ́ olùpolongo ètò ìdìbò fún ẹgbẹ́ PDP fún ẹni tí a mọ̀ sí Alhaji Atiku Abubakar, ló máa ń sọ̀rọ̀ báyìí tó wá fi Festus Keyamo ọ̀hún ṣe yẹ̀yẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Ó rẹ́rìí ọ̀hún, ó ṣe kìkìkìkìkì, ó pé Ọlọ́run tún mú yín lọ́tẹ̀ yìí. Ó pé ẹ̀yin gan mọ̀ wípé ebi ń pa àwọn ọmọ Nàìjíríà, síbẹ̀síbẹ̀ ẹ sì ń ṣèjọba lọ. Ó ní pé ẹ mọ̀ wípé ọmọ Nàìjíríà, ebi ọ̀hún pọ̀ púpọ̀ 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 lára wọn, síbẹ̀ ẹ ò gbà kẹgbẹ́ ìjọba lẹ̀ àbí kẹtì ẹ̀ gbé ìgbésẹ̀ láti rí pé ebi ọ̀hún ó kúrò lóde o. Ó wá tẹ̀wájú pé lọ́lọ́ báyìí, òun náà òun dùn púpọ̀ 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 wípé Festus Keyamo ọ̀hún ti padà gbé ìbọn báyìí yìnra rẹ̀ lẹ́sẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ lẹ́yìn tí ó sọ tó jẹ́ pé padà tàbùkù ẹgbẹ́ òṣèlú APC tóun ti ààrẹ Muhammadu Buhari lórí ìjẹjọba lẹ́yìn tí ààrẹ ọ̀hún ṣe, tó jẹ́ wípé ebi ò pàgbà fọ́rẹ́kẹ́lẹ́ ọ̀hún ló wá ń pọ̀, ló wá ń fọwọ́ mọ́ àwọn ọmọ Nàìjíríà lọ́tún tóun tòsì. Ó wá tẹ̀wájú náà tó sọ wípé Ọlọ́run tún ṣe báyìí, Festus Keyamo ti jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ní ìjọba tó yẹ pé òun náà wà lára wọn báyìí ló ń febi lọ àwọn ọmọ Nàìjíríà o. Ó ní pé ẹ wò ó, ẹyọ ọmọ Nàìjíríà, ẹ tètè ya gbé ìgbésẹ̀ lẹ́yìn tó tọ́ àti èyí tó yẹ ní ọdún 2023 o. Ó dá ajá ṣe bẹ́ẹ̀ mú èmi lè tó ń bẹ lóde tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ báyìí wípé gómìnà kan ní ìpínlẹ̀ kan tí a mọ̀ sí Maradi ní orílẹ̀-èdè tí a mọ̀ sí Niger ló mà ti wá jókòó báyìí ṣe ìpàdé pọ̀ o pẹ̀lú àwọn gómìnà gómìnà lápá àríwá lẹ́yìn tó ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Àgbọ́ wípé gómìnà kan tí a mọ̀ sí Shikwabua Abubakar ló wá jókòó ṣe ìpàdé pọ̀ báyìí ní ìlú Maradi ní orílẹ̀-èdè Niger Republic. Àgbọ́ wípé ó wá báyìí sí apá àríwá nílẹ̀ yìí láti pe àwọn gómìnà gómìnà bíi gómìnà ti ìpínlẹ̀ Katsina, ìyẹn Aminu Masari, gómìnà Sokoto, ìyẹn Aminu Tambuwal, gómìnà Zamfara Bello Matawalle, pẹ̀lú ti Kebbi, ìyẹn Àtíkù Bagudu. Àgbọ́ wípé Abubakar ọ̀hún gan ló pe ìpè náà tó sì pè wọ́n láti wá jókòó ṣe ìpàdé pọ̀ o. Ó wá sọ̀rọ̀ tomijé tomijé pẹ̀lú àánú wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ló ti ń fa wàhálà púpọ̀ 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 láwọn ẹnubodè ẹnubodè lẹ́yìn tó wọ ìlú òun o. Ó ní pé ṣẹkú mọ̀ wípé àwọn ìlú, ìyẹn àwọn ìpínlẹ̀ bíi Sokoto, Zamfara, Katsina àti gbogbo wọn tó jẹ́ pé wọ́n súnmọ́ orílẹ̀-èdè Niger púpọ̀ púpọ̀ púpọ̀, tó jẹ́ pé wọ́n wọ orílẹ̀-èdè Niger o. Ó ní pé ṣe wá rẹ̀ ní ìlérò àwọn ìpínlẹ̀ yìí ló jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ti gbàjọba níbẹ̀ o, tó ti jẹ́ wípé wọ́n ń fa wàhálà lẹ́yìn tó pọ̀ púpọ̀ púpọ̀ o. Ó ní pé lọ́ọ̀kan náà báyìí, òun ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún láti rí wípé àwọn gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí, kí ìgbésùmọ̀mí kó má bàa wá wọ orílẹ̀-èdè Niger dáadáa. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ Tẹ láǹfààní láti kà á nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ yìí. Bákan náà, ẹ tún wò ròyìn míì léyìí tí ìwé ìròyìn Punch tó Punch síta láàárọ̀ tòní, tó máa ń sọ wípé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, àwọn màrè tó máa tuntun ṣiṣẹ́ ṣe. Wọ́n pé àwọn ọlọ́pàá kan ni wọ́n máa ṣàdédé yìnbọn fún aṣọ́bodè kan, ìyẹn ẹnìkan tó yẹ pé ó ń ṣọ́nà tí a mọ̀ sí Kọ́lé Oṣó Àbáyọ̀mí, ni wọ́n máa ṣàdédé yìnbọn fún báyìí ní agbègbè tí a mọ̀ sí Lekki Peninsula ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tó ń bẹ létí ọ̀sà o, ní ìjọba ìbílẹ̀ etí ọ̀sà náà ní ìpínlẹ̀ Èkó. Àgbọ́ wípé nínú ìròyìn lẹ́yìn tó wà lóde wípé arákùnrin ọ̀hún nàka àléébù tí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní Ògbómọ̀ṣọ́ ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, wípé wọ́n ṣàdédé ya wọ ibi tí òun ti ń ṣe iṣẹ́ ẹ̀ṣọ́ níbẹ̀ o, tí wọ́n sì fẹ́ wọnú ẹ́sìtì ọ̀hún wá, ṣùgbọ́n tóun kọ̀ fún wọn láti wọlé látàrí àṣẹ lè tí wọ́n ti gbà láti ọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà, ìyẹn alága ti estate náà o. Ó ní pé látàrí bí ìwọ́ iṣẹ́ lẹ́yìn táwọn ọlọ́pàá ọ̀hún ṣe tẹ́ pé kò lófin lẹ́sẹ̀ rárá o, ó pé àwọn ọ̀kadà lẹ́yìn tó ń wọ agbègbè ọ̀hún ló jẹ́ pé àwọn ọ̀kadà ọ̀hún inú agbègbè náà lọ ti ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ wọn kì í jáde. Ó pé lọ́wọ́ kan náà, ó ní pé ìlú ọ̀hún ní ẹ pé wọ́n ti fún àwọn ọlọ́kadà náà ní nǹkan tó yẹ kí wọ́n fi ń dá wọn mọ̀ kó di pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ níbẹ̀ o. Ó pé báwo lọ́lọ́kadà lẹ́yìn tó yẹ pé kò ní káàdì ìdánimọ̀ tí agbègbè náà yóò ṣì wá ṣiṣẹ́ ńbẹ̀. Ó ní pé láti ìdí èyí wípé ìjọba ọ̀hún, ìjọba ti ìpínlẹ̀ náà tó ń ti àwọn alága lẹ́yìn tó ń bẹ ní agbègbè náà ló ti jókòó sọ̀rọ̀ náà, tí wọ́n sì ti yanjú rẹ̀ wípé kó máa ṣiṣẹ́ tiwọn lọ. Ó ní àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ọlọ́pàá ọ̀hún wá láti máa fọwọ́ mú àwọn tí ó jẹ́ ọlọ́kadà náà kó lè máa tún wọn jẹ bí iṣu. Ó ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹni tí ń ṣe alága fún iléeṣẹ́ fún àdúgbò náà ó pàṣẹ kí àwọn má ṣe gbà kọ́lọ́pàá kọ̀ọ̀kan kó wọ agbègbè náà o. Ó ní ṣùgbọ́n ní dèdé àkókò tí àwọn ọlọ́pàá ọ̀hún dé, ló jẹ́ wípé òun pe ọ̀gá òun nígbà tí òun ò gbà kó wọlé. Ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n ń bọ̀ ọ̀gá òun sọ̀rọ̀ lọ́wọ́ lọ́n ṣàdédé yìnbọn fún òun tí wọ́n sì sá lọ. Ó ní pé látìgbà náà ló ti wà nílé ìwòsàn, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá kọ̀ láti rí i pé wọ́n tọ́jú òun o. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tóun fẹ́ òun ni ìdájọ́ èyí tó tọ́ àti èyí tó yẹ. Wọ́n ní pé ìgbà tẹ́ni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ta agbẹnusọ lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó yóò sọ̀rọ̀, ìyẹn Benjamin Hundeyin, ó pé òun yóò bá àwọn oníròyìn sọ̀rọ̀ padà lórí ọ̀rọ̀ náà. Ẹ wò ó, àfikún náà máa ṣàánú wa lọ́wọ́ wàhálà tóun ti ìdààmú. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká lọ sókè lọ́hùn, tábà lọ tábà bọ̀, a ó yànnà àwọn ìròyìn tá a ti kà fún yín.
Wà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tí a ti ń mú èèyàn ná fún yín. Ẹ kí mọ̀ wípé mi kì í dá wá lábala yìí, máa wá pẹ̀lú àlejò wa náà ni. Ẹ mọ̀ wípé abala yìí gan la ti máa ń bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn ọ̀hún yànnàná fún yín. Ẹ kú mọ̀ wípé Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi sì ń jẹ́, èmi gan lólóòtú ètò yín láàárọ̀ tòní. Ẹ ṣe bẹ́ẹ̀ láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22.
Ẹ gbìyànjú láti rí wípé ẹ pè wá fún ìpolówó ọjà, ẹ ó sì wípé rere gan lolúwa. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ kí àlejò wa sọ̀rọ̀, kó sọ orúkọ rẹ̀ fún yín kẹ́ lè mọ̀ dáadáa.
Ẹ káàárọ̀ ẹ̀yin aráalé, Rasheedat Mọ́sùrù lórúkọ tèmi.
Ìgò yìí ṣé kìí pé ẹ̀fà ìfihàn àwọn spiritual things?
Ẹ wà fi sùúrù jàre, bàbá mi.
Ẹgbẹ́ ni wọ́n tún dán àbí bẹ́ẹ̀ ẹni ẹlẹ́ṣẹ̀ jẹ́ Indomie, Indomie noodles.
Ọlá.
Ó dà, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn lè tún wà lóde láàárọ̀ yìí. Wọ́n pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n fọ̀rọ̀ kan léde wípé báwọn ṣe wà yìí, àwọn ò gbà kí Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ sí ní gbé ìbọn, àbí àwọn ò fọwọ́ sí pé àwọn yóò ró Àmọ̀tẹ́kùn lágbára. Wọ́n pé lóòótọ́ inú àwọn dùn bí Àmọ̀tẹ́kùn ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá tòun tàwọn ológun láti rí wípé wọ́n kojú àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ kódà bí wọ́n ṣe ti dá Àmọ̀tẹ́kùn tó ń tàwọn míì sílẹ̀ ló jẹ́ pé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, tó sì jẹ́ wípé ó ti mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí nílẹ̀ yìí lọ síbi àgbáre díẹ̀ tí ò bá tiẹ̀ tí pọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n wá tẹ̀wájú wípé àmọ́ síbẹ̀síbẹ̀ síbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀, òfin àwọn táwọn sì gbé kalẹ̀ làwọn sì máa gbé karí, tẹ́nikẹ́ni ò sì lè wá gbà lọ́wọ́ ọ̀run. Wọ́n pé àwọn ò ní gbà ní o, bẹ́ẹ̀ àwọn ò ní gbà sẹ́ẹ̀ kí Àmọ̀tẹ́kùn ṣàbáwọn míì kí wọ́n máa lo ìbọn nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ta ló ń ṣe gan? Ẹbí wọn kọ́ bíbá wọn lọ, wọ́n ń bọ̀, ọlọ́pàá ń tẹ̀lé wọn níwájú, wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn ni. Wọ́n fẹ́ jẹun, ẹni máa kọ́kọ́ fi sẹ́nu ná kọ́wọ́n bóyá bí ẹ lè bí ẹ ti fi nǹkan tó ń jẹ mi ó wà níbẹ̀. Àmọ́ àwa yìí, tá a bá ń lọ wájú, à ń fi Jésù síwájú ni, à ń lọ lẹ́yìn, à ń fànà bì ṣáájú. Ẹlòmíín fífa tòun tògún àti Ọbàtálá wọn fi ṣáájú. Ní ìgbà tètò ààbò nílẹ̀ yìí ó ti so forí sángi, inú mi wá dùn, inú mi dùn fún èèyàn tó jáde lẹ́nìí. Àwọn ká tó wọ̀ ọ́nù yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ dáadáa lórí àti Àmọ̀tẹ́kùn yìí. Pẹ̀lú gbogbo ìgbésẹ̀, owó tí àwọn gómìnà yìí ná, owó ara wọn ni wọ́n ná, ìyẹn owó ìpínlẹ̀ ni wọ́n ná. Àwọn ẹlòmíì tẹ̀ nígbà àwọn tiẹ̀ ní ìkọ́bá ẹgbà wọ́n ṣe, wọ́n gbìyànjú fún wọn. Àwọn gómìnà ìpínlẹ̀ wọn ní pé kíjọba àpapọ̀ mú wá o fún ara wọn lọ́nà àwọn ṣetán láti rí pé àwọn rí pé ètò ààbò ní ìpínlẹ̀ àwọn dúró digbí, torí pé àwọn ò fẹ́ wàhálà. Àmọ́ ó dùn ní jọjọ wípé àwọn tó jẹ́ elétò ààbò, àwọn tó wà lékè téńté, bóyá àwọn ò rí nǹkan táwọn tó wà nísàlẹ̀ yìí rí ni, àbí wọn ò rí nǹkan táwọn tó jẹ́ gómìnà tó wà nísàlẹ̀ yìí rí, tẹ́ pé ètò ààbò nílẹ̀ yìí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n wá sọ di bọ́ọ̀lù tó ń fẹsẹ̀ ń gbá síra wọn, wọ́n wá ń gbé wa múgùn, àwọn yẹn ń gbọ́ ₦100 million lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ṣàlò jáde tó ń sọ wípé àwọn elétò ààbò jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kò sóhun tó lè ṣe sí mọ́, kódà àwọn ti pín lórí ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ tó wà nílẹ̀ ló ń gbìyànjú fún wa lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ báyìí, wọ́n fẹ́ wọ́n túbọ̀ ń jẹ́ kí ní ọ̀hún máa le jù. Kódà wọ́n ní ní ìpínlẹ̀ Benue nǹkan kan náà ṣì ń ṣẹlẹ̀. Ibo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Àwọn kan sọ pé ẹnì kan ló mọ̀, tí wọ́n kò kọ́ àwọn kan lọ́ fi ń sọ̀rọ̀ báyìí, lọ́ fi ń ṣe nǹkan tó wọ́n. Má fààyè sílẹ̀ fún àlejò wa láti wí díẹ̀ lọ́rọ̀. Àlejò wa lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ ti ṣe pàṣẹ wípé báwọn bá tiẹ̀ rí ìbọn AK-47 ọ̀hún gan lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, àwọn ti pàṣẹ kí iléeṣẹ́ ọlọ́pàá kó ṣe ohun tó tọ́ àti ètò yẹ. Kí lẹ́yìn wípé tó ẹ̀ka tó wá sí pé gómìnà ìpínlẹ̀ yẹn bí Akérédolú àtàwọn gómìnà míì wọ́n ṣe pé wọ́n ra ìbọn yẹn lóòótọ́, wọ́n gbọ́rọ̀ ìjọba àpapọ̀, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Lọ́dọ̀ tí ń ṣe rò bí àwọn ọlọ́pàá àtàjọ mi ṣe rò bí wọ́n máa lọ kọjú ìjà sí wọn ni.
Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí ẹ má ẹ ká yànnàná ẹ̀ báyìí, because ìgbà tí wọ́n bá ní kọ́ máa jẹ́ kí wọ́n rí ìbọn lọ́wọ́ tó máa dáàbò bò wá nínú ìlú, Kọ́ má jẹ́ kó lo ìbọn.
Má yẹ kó lo ìbọn.
Ẹ jọ, ṣé pátákó ni kó lò ní, àbí ṣé bàtà òun ni kó fi lò ní? Àbí nígbà tó lè bá wa ká wa mọ́lé, tó yẹ pé a ní any other option tó lè ràn wá lọ́wọ́ ju àwọn tẹni kọ́ má lò wọ́n yìí, ṣé ọwọ́ lọ́ máa lọ fi kojú wọn ni? Wọ́n ní ìdánwò nǹkan yìí náà lọ ṣe ní pé àbí ṣé ogun mélòó gan ló fẹ́ ká wọn? Ìbọn iná kẹ̀dẹ̀rẹ̀ òun náà lọ́wọ́ AK-47, ta ló máa rọ́jọ́ ikú tó máa lóun máa dúró? Kò sẹ́wọ̀n tó máa rí ikú níwájú báyìí tó máa lóun máa dúró. So the little help náà tó lè fi ràn wá lọ́wọ́, òun náà ni àwọn AK-47, àwọn ìbọn ọkàn yìí, òun náà lọ fi lè wò pókè òkè tí wàhálà bá tiẹ̀ ṣẹlẹ̀ sí, àwọn ṣáà ní irinṣẹ́, àwọn èròjà tó wọn lè fi jà. Bó ti ẹ̀ ràn wá lọ́wọ́ púpọ̀, at least láti ṣiṣẹ́ díẹ̀ nínú ẹ̀. Àbọ̀gbà tẹ́ bá ní kọ́ má lò bọ́n, ẹ jọ, kí ni kọ́ lò? Kò sí nǹkan tó fẹ́ lò ó. So lára àwọn irinṣẹ́ tó máa lò náà lòun náà ní AK-47 tó ní kọ́ má kó síta, tó bá tiẹ̀ kó síta ẹ̀ báyìí báyìí báyìí, àwọn fún alára wọn ò lè bọ́ síta láti wá dáàbò bò wá. Ọ̀sẹ̀ bá lómi a máa jáde, ọ̀pọ̀lọpọ̀ escort ló máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni, àwọn bá mọ̀ pé ìlú ò rọgbọ.
Ọmọ tí wọ́n gan wọn kò lè rìn anyhow. Ṣùgbọ́n ìyẹn tó bá ti rọ́ ọmọ wọn nílẹ̀ yìí, bá máa gbé wọn lọ sókè òkun ni. Wọ́n ti gbàgbé pé bá ṣe bẹ́rù náà la ṣe bọ́mọ. Nǹkan tó bá fi lè mú wọn kọ́ fi lè máa protect ara wọn, definitely wọ́n ní choice náà láti fi protect àwọn atajáràlú náà. Kò sí kékeré ẹ̀mí.
Ó dà, ká ṣe báyìí, ká ní pé Àmọ̀tẹ́kùn wọ́n ṣe báyìí lóòótọ́, wọ́n gbé ìbọn yẹn. Ká ní pé wọ́n gbọ́rọ̀ ìjọba, àwọn ìkìlọ̀ ìjọba gbé sẹ́gbẹ̀ẹ́ pé kò sí tó ká wọn o, gbogbo wọn yarí pé nǹkan tí ìjọba fi ṣe kó wá ṣe. Ṣé àwọn ọlọ́pàá wọ́n máa gbé ìbọn wọn nípa àwọn fẹ́ lọ kojú ìjà pẹ̀lú Àmọ̀tẹ́kùn ni? Ṣé ò wí pé ogun abẹ́lẹ̀ nílẹ̀ yìí?
Ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, nígbà tí wọ́n bá ní kí àwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn, kọ́ àwọn Àmọ̀tẹ́kùn kan máa lo ìbọn, tó yẹ pé àwọn ọlọ́pàá tó dẹ̀ ti fún ní instruction pé okay o, tó bá ti rí wọn tó lò bọ́n o, báyìí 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 báyìí, ẹ jọ, ṣé wọ́n mọ̀ pé another bí ẹni wọ́n fẹ́ dá ogun ní ilẹ̀ yìí?
Torí pé ẹni tí wọ́n ti kọ́ níjà kò ní ṣe bẹ́ẹ̀, kò ṣe bí ọ̀lẹ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé bólógún bá dojú ogun, inú àdùn, á gbé ìbọn lọ́wọ́, á fò sókè lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, ìbọn ló máa dáhùn.
Bẹ́ẹ̀ ni, because ológun lọ́wọ́ Àmọ̀tẹ́kùn yìí náà, àwọn ọlọ́pàá yìí náà, the same thing.
Àwọn ọlọ́pàá fún àwọn mọ̀ wípé àwọn Àmọ̀tẹ́kùn ń ṣẹ̀ràn rírọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe rán rírọ̀.
Wọ́n mọ̀ wípé ẹni tó bá ní kó fẹ́ ṣàmọ̀tẹ́kùn nílẹ̀ yìí, òun náà ti mọ̀ wípé àgbà lòun dì.
Kò tiẹ̀ ṣe ní ìtọ́ yẹ pé àwọn tó tiẹ̀ jọ́ ọlọ́pàá wà yìí.
Àwọn gan.
Wọ́n pè wọ́n gan pé wọ́n ti ń jalè ní ojúlé kan bẹ́ẹ̀, kọ́ tiẹ̀ tó débẹ̀ wọ́n lè gan ti Exactly.
One hour after. Ó dà, àmọ̀ bẹ́ẹ̀ lóòótọ́ nílẹ̀ yìí, àmọ́ kò ń ṣe pé ìgbà míì, kò ń ṣe pé ọlọ́pàá fúnra wọn lọ́jẹ̀bi o. Nígbà míì, àwọn kan wà tẹ́ pé gómìnà kan sọ pé tẹ́lẹ̀ ìgbà kan pé ní iléeṣẹ́ ọlọ́pàá níjọba ìbílẹ̀ kan, kò sọ́kọ̀ ọlọ́pàá kan báyìí. Ṣé wọ́n fẹ́ fò débẹ̀? Ìgbà míì, àwọn gómìnà ìpínlẹ̀ ìpínlẹ̀ ló máa ń gbé ọkọ̀ fáwọn iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀lé. Ìgbà míì, àwọn iléeṣẹ́ kankan táwọn ànífẹ́ dá ọkọ̀ mọ́tàbí ìpolówó ọjà tó jẹ́ iléeṣẹ́ ńláńláńláńlá, wọn ló máa gbé ọkọ̀ fáwọn iléeṣẹ́ ọlọ́pàá.
Tó dẹ̀ jẹ́ ojúṣe àwọn ìjọba wa láti ṣe.
Ṣé àwọn kìíní yìí, àwọn èèyàn wò ó, wọ́n kàn ń dákẹ́ pé ta fẹ́ sọ̀rọ̀ náà. Bá mi sọ pé ìjọba tó wà lóde yìí bẹ́ẹ̀ ni pé ẹ̀jẹ̀ ológun díẹ̀ ń bẹ lára wọn. Àwọn tó sọ pé ò parọ́, ẹni wọ́n wá dùn lẹ́jọ́ mẹ́ta pẹ̀lú nǹkan tó jáde lánàá. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ pé wọ́n yìnbọn fún àwọn lẹ́sẹ̀. Ó ní ìròyìn tó yẹ pé ó ní ṣe pẹ̀lú ti Festus Keyamo, tó ń sọ wípé àwọn ọmọ Nàìjíríà, ebi ò pàgbà, fọrẹ́kẹ̀lẹ́ ti fẹ́ gbẹ̀mí wọn. Ohun tó wá kù lọ́kàn wọn kọ́ yẹ péré tó rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ fún ni pé kí wọ́n dìbò fẹ́ni tó máa yọ wọ́n kò ní ẹbí ọ̀hún, kí ìjọba tó wà lóde yìí kó lè máa gbé ebi ẹ̀ lọ. Festus Keyamo jẹ́ mínísítà lábẹ́ ààrẹ Muhammadu Buhari, tẹ́ ẹ̀ bá gbàgbé, fẹ̀yìntì ẹ̀ mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ wọn ló tún jẹ́ olùpolongo ìbò, ìyẹn ó tún jẹ́ agbẹnusọ fún ikọ̀ tó ń polongo ètò ìdìbò fún ààrẹ, fún ẹni tí yóò jẹ ààrẹ, ìyẹn ni pé tó bá náà bá kọ́ Tinubu. Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n pé ààrẹ fún ara rẹ̀ ó ti wá pa láṣẹ báyìí, bẹ́ẹ̀ ó ti bínú pátápátá pé kó yọ Festus Keyamo òun kúrò, tí pé ó ń ba ìṣèjọba òun lórúkọ jẹ́. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ọ̀rọ̀ tó ń sọ tó jẹ́ ọ̀rọ̀ àlùfàǹṣá yìí, Ló ń ṣe àfihàn wípé ìjọba òun kò ṣètò. Tẹ́bà gbàgbé, lọ́pọ̀lọpọ̀ ìgbà níjọba àpapọ̀ sọ wípé àwọn ti gbé ìṣẹ́ tòun tòṣì kúrò ní ìpínlẹ̀ Katsina. Àwọn ìròyìn kan jáde ní àná lẹ́yìn tí United Nations fi léde wípé ìpínlẹ̀ Katsina ọ̀hún, wọ́n ní ìdá 80 níye, ìyẹn 70% àwọn tó jẹ́ ọmọ ìpínlẹ̀ wọn tó wà nínú ìṣẹ́ tòun tòṣì. Wọ́n nípa àwọn ló wà ní ipò kẹrin. Ipò kẹrin yìí ṣe ipò kékeré nínú ìṣẹ́ àtòṣì. Wọ́n ní ìpínlẹ̀ Sokoto ń bẹ́ńbẹ́ àti àwọn ìpínlẹ̀ bíi méjì míì tó ṣe ipò kejì àti kẹta. Àmọ́ èyí tí mo rántí dáadáa, ìpínlẹ̀ tó jẹ́ ti ààrẹ Muhammadu Buhari ọ̀hún, Katsina, wọ́n ní pé 70% wọ́n níbẹ̀. Ẹ jọ bí ẹ ń pé ó ti kọjá àlàjì, ó ti mú làjì míì, ó ti fẹ́ mú làjì míì mọ́. Ìyẹn ni pé ìṣẹ́ àtòṣì yẹn gan fúnra ẹ̀ ń lè pọ̀ sílẹ̀ yìí. Ètò ajé ti sọ fún ṣọpọ́n dànù. Ẹlòmíà gbé business sílẹ̀ báyìí, kò lè ní rí nǹkan kan ń jáde bẹ́ẹ̀. Àwa nípa ayé ló ń ṣe òun. Ẹlòmíà lọ gba ogún mi lẹ́yìn ọ̀rẹ́ yìí, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ti mọ́ ṣáláńgá gbẹ̀yìn gbẹ̀yìn ni. Ìyẹn lè gbọ̀nsẹ̀. Ìgbà tí pé bó bá gbowó ọ̀hún tán,
lọ gbé poison nítorí owó tó fẹ́ dá padà.
Bó bá gbowó ọ̀hún tán, wọ́n ṣe wípé oògùn yìí láti ṣiṣẹ́ yìí o, pé oògùn yìí tiẹ̀. Àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà, bí ìṣẹ́ ti ṣe pọ̀ yìí, tá ń fẹ́ rajà, ó dàbí àpẹẹrẹ ẹni bá gbé àwọn ọjà abẹ́lẹ̀ tó ní sìdání tó gbé sẹ́gbẹ̀ẹ́ tó ń fẹ́ tà àti tó gbé oúnjẹ sókè sọ́gbẹ̀ẹ́ kan pé oúnjẹ máa ń tà. Ìdí ni pé àwọn ọmọ wọn pé nǹkan táwọn nílò ní ìsìn sìn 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 tó lè pa ebi rẹ́, òun ló ń jẹ. Ṣẹ́rẹ́ eléyìí ó sì lè gbé sẹ́gbẹ̀ẹ́ kan ṣẹ̀wárí lójú pé à ń tẹ́lẹ̀ dẹ̀kẹ̀rẹ́. Ẹlòmíì tó bá ń tẹlifíṣàn kan ní yàrá ẹ̀, tó bá ń tẹlifíṣàn jẹ́ pàrọ̀ ẹja rẹ̀, ṣe pé òun pé òun ṣiṣẹ́, òun lówó. Ìgbà tó rówó púpọ̀, á yí kí ni á máa yí mọ́ yí mọ́, wá di orílẹ̀-èdè mìíràn, tó wá di kí ni, wá di orílẹ̀-èdè pé à ń yí mọ́, à ń yí mọ́, à ń yí mọ́. Ẹ máa wo ohun tó yẹ kó jíjẹ́ káwọn èèyàn tún ní owó jù nílẹ̀ yìí tó tún gbowó jù lọ́wọ́ wa, nǹkan méjì péré ni. Àkọ́kọ́, òun ni owó mọ́tò tẹ́lómi ń lọ síbi iṣẹ́. Ó ti ná ìdajì ní owó oṣù ẹ̀ fún owó mọ́tò tán. Kí ló kù? Ìyàwó bẹ́ńlé, ọmọ bẹ́ńlé, ẹlòmíì tún lọ́mọ ọmọ tó tún tọ́jú. Gbàtẹ́ pé àwọn ọmọ ẹ̀gbọ́n tó lọ ṣe ràbàràbà ẹ̀hẹ́n. Ẹlòmíì ó ní bàbá, ó ní màmá, táwọn máa pè ní grandpa, grandma, ó tún ní bàbá bàbá, ó tún ní màmá màmá. Ṣayé pé problem ti wà fún á dẹ̀ tọ́jú gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó tún ní àbúrò lẹ́yìn tó ń lọ sílé ìwé tí wọ́n lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n lórí wọn. Ẹ wá sọ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ́ ńlẹ̀ yìí, Festus Keyamo gan mọ̀ wípé ìṣẹ́ yẹn, Nàìjíríà agbadénú ẹ̀ tábà wà nínú tó wà wà ní number 2 àbí number 3 ní àgbáyé náà, pé àwọn number 1, ipò wa wà lókè dáadáa, agbo ètò wà òkè nínú ìṣẹ́ àtúnṣe. Ẹ wá ní pé ìgbà tí Festus Keyamo wá sọ̀rọ̀ ọ̀hún tán, wọ́n pé ààrẹ Buhari bínú gan-an. That boy, ó ní pé ọmọ yẹn wò ó, ohun tó ṣe yẹn ó ti bà ìjọba òun lórúkọ jẹ́. Wọ́n ń dàbẹ́ ní pé òun ò mọ nǹkan tó ń ṣe mọ́ nílẹ̀ yìí. Pé ààrẹ Buhari dẹ̀ sọ wípé òun ń ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀, bàbá ń ṣiṣẹ́. Àmọ́ ohun tí Festus Keyamo ọ̀hún sọ, ó tàbùkù bá bàbá ní bàbá fi bínú. Àwọn kan ló sọ o, wọ́n ní pé bàbá òun sọ pé bàbá bínú, àtàwọn kan tó ń pè ní kàbá. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ẹnìkan nínú àwọn ẹgbẹ́ PDP àwọn wá fi wọ́n ṣe ẹ̀yẹ́ ìgbẹ́ ẹ̀ òótọ́ ọ̀tẹ̀ fẹ́ látijọ́ yìí, ẹ̀ fún ara yín ti wá padà sọ, ẹ ti wá gbé ìbọn òun, ẹ ti yìnrìn yín lẹ́sẹ̀.
Nítorí pé kí ni òótọ́ ọ̀rọ̀ náà korò, kò sí náà. Ẹ mọ̀ pé àsìkò tá a wà yín sìn, a ní láti máa fẹnu máa bò mọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síta tó wọ́n ní kéèyàn bá dákẹ́, tara ẹ̀ náà bá dákẹ́. Ẹ jẹ́ á sọ̀rọ̀ síta, ẹ jẹ́ á sọ nǹkan tó ń ṣe wá kọ́ gbọ́. Ẹ lè máa fìyà jẹ wá, kẹ́ máa ṣe bó ṣe wù yín lórí wa, nítorí pé kí ni ẹ jẹ́ ìjọba ẹ, nítorí pé ẹ ṣèṣèlú ṣóṣèlú lélẹ̀ àbí àwọn àbájẹ̀lú wọ́n lè yóò ṣòṣèlú.
Ó dà, ẹ jẹ́ àṣẹ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Festus Keyamo yìí. Ọ̀rọ̀ ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ sọ́sí lẹ́nu buyọ̀ sí. Lóòótọ́, àmọ́ pé gbíkílẹ̀ tó ṣúlẹ̀ náà máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á tún sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú máa sọ̀rọ̀. Àmọ́ tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, bí ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lágbàbí kan, mo kún mọ bàbá mo ẹbí mọ Festus Keyamo dáadáa. Ó yìí ń bọ̀ lórí, ó yìí ń bọ̀ áyì tí wàá sọ ohun tí mò ń sọ again, ó mọ̀ wá dáadáa. Àmọ́ síbẹ̀síbẹ̀ yẹn ńlá abẹ yẹn. Ṣẹ́rí bàbá sọ ohun tó jẹ́ ìṣòro wa síta, a máa tèrọ́nà àbáyọ yẹn ni wípé àwọn ọmọ tó jẹ́ ọmọ Nàìjíríà àtàwọn ọmọ àti ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ọ̀nà wà báyìí. Àmọ́ ṣe àpé báwọn kan ṣe ń tòṣì láwọn kan ṣe ń lówó sí, tó pé inú òṣì àwọn kan làwọn kan ti ń dolówó. Àmọ́ ayé ò rí bẹ́ẹ̀, kò yẹ káyé máa lọ bẹ́ẹ̀, kò yẹ káwọn kan máa tòṣì Káwọn kan máa dolówó, ó yẹ kí gbogbo agbára sókè ní nǹkan tí ò sí lápá òkè lọ́hùn-ún nìyẹn. Àmọ́ ó ń dùn wá jọjọ wípé irú nǹkan báyìí ó ń wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A lè sọ wípé ẹyọ kan ṣoṣo báyìí ni wá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà sọ̀rọ̀, wọ́n ní pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń gbé àwọn tí ó jẹ́ apá gúúsù oòrùn nílẹ̀ yìí, wọ́n ń gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n pé bí wọn ò bá gbà kí àwọn tó wà lápá gúúsù yìí náà ṣèjọba, pé ṣe kílẹ̀ yìí kó pín. Fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ ẹ̀wà tó ní ṣe pẹ̀lú apá gúúsù yóò ṣèjọba àbí apá gúúsù ò ní ṣèjọba, gbogbo ala mọ ohun tó tọ́ àti èyí tó yẹ. Àmọ́ ẹ̀mọ́ kókò ṣe gbogbo àlọ́ máa fi gbẹnu sọ́ngbà míì tó pé nílẹ̀ yìí, ẹ mọ̀ pé ọmọ àlọ́ lọ́nà ní ká lọ mórí wá sìn ká máa mọ́ òun lẹ̀ ẹ́ lórí pé èèyàn ń sọ̀rọ̀ lásán, ó lè di gòbé fẹ́lòmíì o. Ó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbàǹgbà míì a máa ń ṣẹnu pò, ó yẹ kó ti yé yín. Àmọ́ síbẹ̀ síbẹ̀ síbẹ̀, ọ̀rọ̀ ètò ààbò nílùú yìí ló ń dùn mí jù, tó yẹ pé àwọn kan wá ń fi ẹgbá wọ́n ń gbá bíi bọ́ọ̀lù nílẹ̀ yìí. Ṣẹ́rí tí a bá ní parọ́ tọ́ra wa, èyí tó fi lè jẹ́ kí gómìnà kan láti ìpínlẹ̀ míì tún wá sílẹ̀ yìí láti orílẹ̀-èdè kan tá a mọ̀ sí Nìjẹ̀. Wọ́n ní pé ìpínlẹ̀ kan wà bẹ̀ tó ń pè ní Maradi. Wọ́n ní gómìnà yẹn Abubakar ó wá sí apá àríwá láti ṣe àwọn ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà kan bíi mẹ́rin lórí wípé lẹ́nu ìlérò wọn tó wọ ọ̀dọ̀ òun, àwọn agbésùnmọ̀mí ti gbàbẹ̀ kan. Ìjọ ọ̀la fẹ́ bọ́ nínú ọ̀rọ̀ agbésùnmọ̀mí gan. Ṣé àwọn ẹni ìlérò àwọn ilé ẹ̀kọ́ wà bẹ́ẹ̀? Ẹ̀jẹ̀ má bàa àwọn ilé ẹ̀kọ́ wà lẹ́nu ìlérò gangan lẹ́yìn tó wọ àwọn orílẹ̀-èdè míì. Mo ń bẹ̀rẹ̀ ìbéèrè ni o.
Ẹ wò ó, ṣe rí lọ́rọ̀ àwọn ọ̀rọ̀ agbésùnmọ̀mí yìí, ẹ wò ó, tá bá ní kò sùn ẹ̀rọ la pa.
Àmọ́ ìbéèrè tí mò ń bẹ̀rẹ̀ sí ni pé àwọn ilé ẹ̀kọ́ wà lẹ́nu ìlérò nílẹ̀ yìí?
Àwọn ńlá lẹ bèrè yìí o, nítorí pé àwọn tó yẹ kó wà ní ẹnu ìlérò yìí,
ẹnu ìlérò, ìyẹn tí a mọ̀ sí bọ́dà,
àwọn tó máa lè gbà wá sílẹ̀, tó máa lè ṣọ́ wa, tó máa lè dáàbò bò wá dáadáa.
Ìyẹn ni pé bí àwọn ọmọ ológun, àbí?
Bẹ́ẹ̀ ni.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà nísìnyí, à ń gbọ́ wípé àwọn tó jẹ́ agbésùnmọ̀mí ló ti gba ẹnu ìlérò kan báyìí. Ìgbà tí agbésùnmọ̀mí bá gba ẹnu ìlérò kan, báwo làwọn tó jẹ́ arìnrìn àjò ti fẹ́ débi tí wọ́n lọ láyọ̀ àtàláfíà? Wọ́n á jí wọn gbé, wọ́n á gbà tọwọ́ wọn, wọ́n á tún pẹ́ bí wọn, wọ́n á tún gbà ètò bẹ́ẹ̀ lé. Ṣé pé ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí gan ti fẹ́ yà nǹkan míì báyìí?
Ó yà nǹkan ni, kò tí ẹ ṣe pé bóyá kò yà, ó yà nǹkan ni. Bó àwọn ìjọba wa, wọ́n ti mú ọ̀rọ̀ yìí, wọ́n ti mú ní ẹni, wọ́n kàn fi ọwọ́ lásán yẹpẹrẹ, wọ́n fi mú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣó dìgbà tí wọ́n bá tó gbé wa tán àbí tó bá tó pa wá tán? Ó yá, ẹ pé ìròyìn kan ti ẹ̀ agbọ́ròyìn kan láìpẹ́ yìí tó ń sọ pé wọ́n gbé ọmọ tó ju ọmọ ọdún 10 lọ. Tí yẹn láti ẹ for instance, ọmọ kékeré, ó ti mọ̀ nǹkan tí pé wọ́n ti mọ̀ pé wọ́n ń jiyàn gbé.
ó ti mọ̀ nǹkan,
Ó tún bẹ, nígbà tó tún máa pè wọ́n, ọmọ náà ní láti máa bẹ bàbá ẹ̀ pé kí bàbá òun gbé mọ́tò.
Ó ti mọ̀ pé wọ́n ń ta mọ́tò.
Ó ti mọ̀ pé wọ́n ń ta nǹkan ìní láti fi gbàyàn sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ owó, mílíọ̀nsì mílíọ̀nsì. Ẹni tó à ń sọ ìkan, owó oṣù ẹ̀ ó lè má jọ 100,000, ó tẹ̀lé má tó bẹ́ẹ̀.
Mo gbọ́ ìròyìn kan wípé nígbà kan rí, ọmọ kan tó gbọ́ láti orílẹ̀-èdè òkèèrè, ibẹ̀ ni wọ́n bí sí, ọmọ Nàìjíríà ni, ó wá sùn orílẹ̀-èdè Nàìjíríà fún ọjọ́ kan. Ṣùgbọ́n tó sùn, ẹ̀wọ̀n ìgbà tó sùn, jẹ́nitọ̀ ló máa ń tàn ìwé yẹn, Nàìjíríà la wà.
Tí ó bá sí iná, tí ó bá sí iná
Bẹ́ẹ̀ pé wọ́n wá tan NEPA, wọ́n wá pa jẹ́nẹ́rẹ́tọ̀, wọ́n wá sùn. Ìgbà tó máa fi ní pé aago kan, àwọn ọ̀gá wa bó ṣe ń ṣe, ó bá di pom, wọ́n ti paná. Tọ́mọ ẹ ṣe pariwo nìyẹn, kí ló ṣe ẹ́ bàbá mi, kí ló ṣe ẹ́ mọ́ mi ń bo the light, the light. Òun mọ̀ ọ́n bẹ ayé fẹ́ parẹ́. Lọ́ba ní nǹkan tọ̀jẹ̀, lọ́ba tọ̀jẹ̀ ní tọ̀pẹ̀lẹ̀ wọn, kí ló ṣe ẹ́? Lọ́ba ní pé ọmọ òun òkùnkùn mọ́ lára ni. Ìyẹn túmọ̀ sí pé àwọn kan ò lè gbé nínú òkùnkùn bí àwọn ṣe ń gbé nínú òkùnkùn. Ọlọ́run máa ṣe wá lẹ́nu òkùnkùn nílẹ̀ yìí. Tó yẹ pé ẹlòmíràn máa gbé nínú òkùnkùn lẹ́ni tọ́nà, nǹkan burúkú ti mọ́ lùmí lára.
Ló má jẹ́ kí nǹkan burúkú mọ́.
Kó ń ṣẹ̀bi wọn gbàdé pé wọ́n ti gbé náà bí tẹ́ pé kó wọn tiẹ̀ láǹfààní, ẹlòmíràn láǹfààní tí jẹ́ tọ́tẹ́ yìí ń tàn yẹn o láwọn abúlé kan. Wọn ò láǹfààní sọ́pọ̀lọpọ̀ nǹkan. Àwọn abúlé kan àti pé kò sí gáàsì bẹ́ẹ̀ o, iná ọ̀gílẹ̀ máa jókòó tì tẹ́ máa fi dáná. Ẹlòmíì kó tó dé ibi tẹ́ pé ó ti máa ra nǹkan tó fẹ́ tó Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ nǹkan pọ̀ nílẹ̀ yìí tẹ́ pé à ní lè máa mẹ́nu bà. Tẹ̀pẹ́tà lábẹ́ sí máa ń gba àkókò máa lọ, á lọ dànù. Àmọ́ nǹkan kan mo fẹ́ ká tó sọ láàárọ̀ yìí. Ṣé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, nígbà míì à ń sọ wípé ìjọba, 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 ká gbé apá ìgbésùmọ̀mí sẹ́gbẹ̀ẹ́ kan, ká má fọwọ́ bo ẹnu mọ́, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa gẹ́gẹ́ bí òbí. Ẹ lè máa wò pé bí àwa ta wà níbí, àwa náà bí àti ìfẹ́yàwó àbí àti ìbímọ, ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ èyí tẹ́ bá rò ń bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ní pé ọpọlọ yìí lè yọ̀ ń rò nígbà míì tó gbé ìgbésẹ̀. Àwa tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa lọ yìí kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n jù. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òbí tó bá wẹ̀ fọmọ yín tán, tó wọ́n náà lọ sí skul, ẹ máa fi sórí ọ̀kadà. Ẹ wọ́n àwọn ọmọ yìí o, ó lè yẹ pẹ̀lú mi ìgbẹ́ ọmọ mẹ́ta ló máa gbé sẹ́yìn lórí ọ̀kadà, wọ́n á tún gbé kan síwájú. Ìmíì ọmọ mẹ́rin máa jókòó sẹ́yìn ọ̀kadà, wọ́n á gbé míì síwájú. Ẹjọ́ àyè dà fún ọ̀kadà láti jókòó. Bọ́kadà bá ṣubú, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tí gbogbo wọn ò ní ṣubú pátápátá, tí nǹkan ò ní ṣẹlẹ̀? Ó ní ọmọ kan tí èmi rí ní àná, ní àkókò tá à ń gbìyànjú láti lọ síbi iṣẹ́ mọ̀ ẹ mọ̀ ní ìpínlẹ̀ Ògùn, bí ó gbá ṣe bákan, àwọn ọmọléèwé ti wọlé padà. Ọmọ wọn ń gbìyànjú láti dọ́lọ́kadà ọ̀hún mú. Ọmọ ọ̀hún kò lè dì í mú ní waist ẹ̀ ń bí. Wọ́n ti gbé àbúrò síwájú, wọ́n á gbé òun sẹ́yìn. Ọwọ́ ọmọ wọn gbìyànjú abẹ́ kóun dì mú léjìká yìí látọwọ́ ẹ̀yìn, ọwọ́ òtún ká. Ọmọ ẹ̀ wá ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Ẹ̀jẹ̀ tó mọ ẹ bá ṣubú, ọlọ́kadà ò dẹ̀ mọ̀ wípé ọmọ yìí ń struggle lẹ́yìn ẹ̀ láti di nǹkan kan mú lára ẹ̀.
láti gbámú,
Ọmọ yìí kéré jọjọ. Ẹ̀yin òbí, ẹ ṣe ẹ jọ, kí ló wà ní kẹ́ mọ́ ọmọ sílé ìwé tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn àbí lẹ́gbẹ̀ẹ́ ibiṣẹ́ yín? Ẹ kọ́ àwọn ọmọ ẹ lè máa gbọ́n lọ sọ́nà tó jìn. School eléyìí fine, school eléyìí, ah, ẹ ẹ àwọn iléèwé táwa náà lò ó fine. Mo ti lọ iléèwé tó fi pa ilé tẹ́ pé wọn àkọ́kù tó jọba wọn báyìí, orí wa báyìí máa yí wẹ̀ private school, orí wa ló báyìí ló máa dà lé lórí, òjò máa fọ́n sí, gbogbo àwọn arẹ́rìn á tún máa fi ṣeré ni. Àwọn ẹ̀yin fẹ́ kọ́ ọmọ yín lọ sí school tẹ́ pé nǹkan àwọn ò fún wọn, síbẹ̀síbẹ̀ ẹ̀ ń fẹ̀mí wọn wéwu. Ọlọ́mí nǹkan ọmọ sórí ọ̀kadà báyìí ní ọmọ yẹn, àwọn ìdè ìṣọ́ ọmọ yẹn pé ah, kódà ó mọ́ àbí kí n
Táwọn òbí wọn dẹ̀ wà ní.
Ọlọ́kadà yẹn kàn ń sáré ni.
Èmi àní tó kóun sáré lọ sọ́jà.
Pẹ́pẹ́ kò ní bọ́kadà sáré, màá ní bọ́kadà yẹn dúró kó gbọmọ ẹ̀ sílẹ̀.
Kí ló máa mú kí ló máa mú òbí ọmọ kí ló máa mú òbí ọmọ yẹn láti mú délé ìwé, kó rí pé kí ọmọ mi wọ ẹnu ọ̀nà léèwé báyìí, ẹ̀ ó ti wọnú kíláàsì, kó dẹ̀ padà?
Kó gbọ́n síwájú àbí kó máa
Ìgbà mélòó ló máa fi drop ọmọ? Ṣé ibi iṣẹ́ tóbi tó ibi iṣẹ́ tó ń kánjú lọ yẹn, ṣé ó fẹ́ tó ẹ̀mí ọmọ yẹn? Àbí tọ́mọ yẹn bá ṣe tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣubú, tẹ̀mí ọmọ yẹn bá ba lọ, ṣé ibi iṣẹ́ máa mọ̀ pé ọ̀kadà kan ló gbọ́mọ kan? Kò sí kan tó kọ́ ibi iṣẹ́ wọ́n tún dé ẹlẹ́bi pé ńgbà tó mọ bẹ́ẹ̀ ṣe bá dẹ̀ mọ́ ọmọ ẹ lọ léèwé, àwárí ẹ̀ bó tiẹ̀ pé ẹ má bínú ọ̀gá, mo mọ́ ọmọ mi lọ léèwé ni.
Wọ́n á tún dá ẹ̀bi lé lórí.
Kò sí nǹkan tó burú jù. Àmọ́ àwọn abiyamọ míì, mi ò ní sọ pé abiyamọ tẹ̀ nírú òbí bẹ́ẹ̀ yẹn náà, abiyagbala máa pè wọ́n tó fi lè tó lè risk life ọmọ ẹ, tó lè ní kó di akọ́lọ́kadà mẹ́rin, ọlọ́kadà náà tó ń gbọ́ ọmọ náà, kí ni assurance pé ọlọ́kadà yẹn gbọ́ bóyá ẹgbẹ́ ẹ̀gbọ́n mọ́?
Ọlọ́kadà ò lè farabalẹ̀. Ìdí ni wípé ọlọ́kadà lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí, ó lè pé ọmọ mẹ́wàá ló fẹ́ gbé lọ sílé ìwé láàárọ̀ nìkan eré tó gbọ́dọ̀ máa sá ní pé láti wọn.
láàárọ̀ kan náà láti fẹ́ gbé lò fẹ́ gbé lò fẹ́ gbé tán wọn.
Èmi ò mọ nǹkan tó ń fà á táwọn òbí míì tí wọ́n fi lè gbìyànjú láti rí wípé bí a oní káàbù kan ló máa wá tàbí oní márúwá.
Kì í ṣe ìtọ́jú pé ìlú tiẹ̀ ti lè kò sí ẹni ta téèyàn tiẹ̀ fẹ́ gbàgbọ́.
Ohun tó pè ní cab. Ìyẹn taxi àti márúwá méjì sì ń da, àwọn ọmọ lè gbé yẹn. Ẹ lè pín ní káàbù kọ́kọ́ máa bá yín gbọ́mọ yín, owó ẹ̀ lè wọ́n jọjọ, àmọ́ ẹ̀mí ọmọ yín ní kẹ́ máa dù. Àwọn ẹlòmíì, àwọn ọmọ yẹn á tún gba orí títì ọlọ́kadà tẹ́ pé èrò àwọn ọkọ̀ mọ́tò ń bọ̀ fún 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 ọ̀pọ̀, wọ́n tún gbàbẹ̀ kọjá tẹ́ pé àwọn ọmọ yìí lè ṣe bẹ́ẹ̀ kẹ́rù bá àwọn ẹgbẹ́ gbà míì, mọ́tò lè fẹ́ kẹ́rù bá wọn lórí kó jábọ́ lórí ọ̀kadà.
Wọ́n lù tọ́ tẹ kò tẹ́ ṣe wọ́n nà wọn.
Kò yẹ ká máa kọ́ ọmọ kéékèèké sórí ọ̀kadà. Àwọn ọmọ mi kiri ẹlò, ọmọ mi ò tí mọ ní jókòó sórí ọ̀kadà. Ká má parọ́ fúnra wa. Lóòótọ́ a ti ń ṣe kíní ìtìpẹ́, àmọ́ ìtẹ́mi rí lẹ́njọ́ mẹ́ta yìí, ó ń jẹ́ kémi mọ̀ wípé ah, àwọn ọmọ yìí kọ́ máa fẹsẹ̀ nífẹ̀ẹ́ bẹ́tà ju kó máa jókòó sórí ọ̀kadà. Dáadáa bó dáwọn kékeré àwọn fẹsẹ̀ rìn ní ilé ìwé mi, ó jìn bàjẹ́, ó jìn bí àfi bí ọ̀nà wọn.
Adé máa fẹsẹ̀ rìn.
Síbẹ̀síbẹ̀ máa fẹsẹ̀ rìn ni. Ìgbà tí mo bọ̀ ń bíṣẹ́ láàárọ̀ yìí, mo ní ah, ẹsẹ̀ yìí ṣe báyìí, ó fẹ́ dùn mí díẹ̀, ah, bí àwọn ìta ti rìn gbà yẹn ni. Ẹ ó da bẹ́ẹ̀, ó sì ń da bẹ́ẹ̀ ju pé kí wọ́n ti wá sọ ẹ̀mí nù láti kékeré. Tí ọ̀pọ̀lọpọ̀ ọlọ́kadà ń gbà míì, ha ha, eré tó máa ń sá wọn ní òpó àwọn gbọmọ sẹ́yìn, owó tó fẹ́ rí, àwọn náà lọ́mọ ń léèwé, àwọn náà fẹ́ wọn lọ sí léèwé. Àǹfààní wà fún yín láti rí pé ẹ bá àwọn léèwé yìí sọ̀rọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ léèwé lọ ti ń ṣe láti aago 6, ẹni tó jẹ́ security ti wà ń bẹ̀. Tó.
Báyìí ní kọ́mọdé bẹ̀, security ń gbọmọ lọ́wọ́ sílẹ̀ lọ́wọ́ yín. Èèyàn kúrò tó wà ń bẹ̀, kó jẹ́ cleaner ló wà ń bẹ̀, á gbọmọ lẹ̀ lọ́wọ́ yín lákòókò yẹn. Ẹ gbọ́dọ̀ kọ́mọ lọ sílé ìwé ní àkókò tó tọ́ àti ètò yẹ. Ẹ tètè mú lọ sílé ìwé tí kí ẹ máa lọ sẹ́nu iṣẹ́ tí ilé ìwé ti ṣe ó kéré jù láti aago 6 ni. Èmi ò wá gbọ́ nínú ìtàn ìyẹn máa fọmọ sórí ọ̀kadà, ọmọ tó ti lè jókòó sórí ọ̀kadà aláwọ̀ rẹ̀ wọ́n ṣe bá ẹ̀ ṣé ọmọ yẹn ń jó dáa.
Ọmọ adá máa mi.
Olùtúlọ́mọ kan, ọmọ ẹ tí mo rí láàárọ̀ yìí, bí ọ̀rọ̀ ìdílé ju bí ayé ṣe máa wà bí JSS 3 àbí SS 1, ìjókòó tí yẹn ṣe jókòó mọ̀ pé ìyẹn náà tí mo dé jókòó, obìnrin ló jẹ́ ẹni tó ń wájú wájú obìnrin, wọ́n wá gbìyànjú kò fẹ́ kí aya ẹ̀ kan obìnrin ẹ̀ ṣe bó obìnrin lẹ́yìn méjèèjì, àmọ́ dé jókòó wá fì sẹ́yìn báyìí, fífi sẹ́yìn tí nǹkan kan bá ṣẹlẹ̀, bí àwọn mọ́tò kọ́kọ́ ṣe ó ṣe bí àwọn mọ́tò kọ́kọ́ tiẹ̀ ṣe bù, ó ṣe kọ́mọ ìṣubú.
Tó máa mórí lọlẹ̀.
Túmọ̀ sí pé kí ni, bóyá kí àwọn tí ó jẹ́ alága alága ní àwọn ìlú ìdàgbàsókè ìdàgbàsókè ní àwọn community development kọ́ gbìyànjú láti gbé àwọn onímárúwá ó kéré jù bá bíi 10 ó wà ládùúgbò tó lè máa gbé àwọn ọmọ kéékèèké ọ̀hún lọ sílé ìwé, kó gbìyànjú láti jẹ́ káwọn onímárúwá máa ṣiṣẹ́ tó bá tiẹ̀ gbà kí àwọn oníta, torí ọ̀kadà yìí ó lé ọ̀ṣọ́wọ́ táwọn ọmọ ẹ̀ fi tán ó léwu púpọ̀ fún àti bá kọ́ tiẹ̀ gbìyànjú kó gbà káwọn ọmọ ẹ̀ tiẹ̀ wọ márúwá àbí taxi, ẹ máa rí pé inú wọn máa dùn yàtọ̀ sókàdà tó ń gbé. Tó pé ṣé kí ọ̀kadà yìí náà ó lè ṣàkóbá fún ọmọ yìí lójú, atẹ́gùn tó ń gbé wá sí ojú ọmọ yìí náà ó yẹ kó ṣàkóbá fún wa ti dàgbà, àwa sì lè díjú gbà mí ká báyìí ká là padà bọ́tà àwọn ọmọ yìí sì kéré jọjọ, ká má bọ ojú wọn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àìlera ló lè fà fún àwọn ọmọ tẹ̀ ń wò yìí àtàwọn nǹkan míì, ẹ̀rù lè bà wọ́n kó jábọ́. Ọmọ mi, ọmọ tí mo tẹ̀lé lánàá ó kéré jọjọ, ó wá ń ṣe báyìí, ó ń ṣe báyìí.
Tó ń du ara.
Àní ẹlòmíì láàárọ̀ ó kó ọmọ bíi mẹ́rin sórí sẹ́yìn ọ̀kadà rẹ̀, ó tún gbẹ́lòmíì síwájú. Ẹ̀rù wá ń bo ní mọ́tò pé ẹ̀jẹ̀ ń fi ẹ̀mí àwọn ọmọ ìwé wukẹ̀, ọmọ tí kò gbé taxi síbẹ̀, owó taxi kò tó owó ọ̀kadà. Ohun tó ń dùn mí jù nìyẹn. Síbẹ̀síbẹ̀ àwọn èèyàn máa gbọ́kadà, tí wọ́n fò gbọ́kadà ṣe big boy ni nílẹ̀ yìí. Àǹfààní wà fún yín láti fèròǹgbà tí yín sí abẹ́ comment section. Ibi tí ọ̀rọ̀ yìí bá ti kàn yín, ẹ mú tiyín níbẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Bẹ́ẹ̀ rí pé ọ̀rọ̀ wa ẹ mú lò dáadáa. Ẹ wo ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó dọwọ́ mi, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo wa pátápátá nílẹ̀ yìí, torí pé a ò lè fi sọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò nìkan o. Tá a bá ṣe bẹ́ẹ̀, tá a fi sọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ìjọba wa nìkan, ó ṣeé ṣe kí gbogbo wa ká padà jọlọ́run nípè. Àmọ́ tá a ṣe bẹ́ẹ̀, tá a bá mú kókókó sọ wá yín pé ètò ààbò nílẹ̀ yìí ó dọwọ́ mi, ó dọwọ́ ìwọ, ó dọwọ́ gbogbo wa, ó ti wí pé ètò ààbò wa yóò dúró dìgbì dàdà wípé àwọn agbésùnmọ̀mí àti mọ̀ wípé àwọn àtìláàwí yìí wọ́n ti tán láti wojú àwọn lóní gidi gangan ni. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká máa relé lónìí, torí pé ìgbà kan ò lọ bí òréré. Ó yá, àlejò wa, ẹ dágbére fún àwọn èèyàn.
Tó gẹ́gẹ́ bí ẹnì kejì mi ṣe sọ, ẹ má jẹ́ àsàsùpara o, ẹ má jẹ́ àsun àsùnpìyè, nítorí pé kí ni, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra o. Kò ní ju báyìí lọ lórí òtò tòní. Rasheedat Mọ́sùrù lórúkọ tèmi.
Ọjà, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ kí n gbé kẹ̀kẹ́ mi kí n máa relé fún tòní. Sanni Sodiq Abiodun ló ń dágbére lónìí wípé ó dìgbà mí o, ó dàárọ̀, ire jẹ́ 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 o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.